Káàsán o. Èyí ni ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube àti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbàgede ìmọ̀_22 lórí IG wa. Àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ táàmù mú wá sétí ìgbọ́ yín lónìí lámọ̀ọ́ka àwọn kókó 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 rẹ̀ jáde. Àmọ́ ṣáájú ohun gbogbo, èmi ni Olóyè Adéolú Josephs Apẹ́tẹ́ Èdè. Ẹ̀ka sàn.
Thank you for watching us and keep staying tuned. It's another edition of the national news from Baba Gbagede Imo TV. It's coming again usually for the update and news stories which we have for this hour. I am yours faithfully. Rabila Lawal is my name. First are the major headlines from this side. And the first one is coming: Soldier killed as gunmen thwart APGA campaign in Anambra.
Látàrí wípé àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú, àwọn agbébọn, wọ́n ya wọ ibi ìpolongo ìbò kan ní ìpínlẹ̀ Anambra, ẹ̀mí ọ̀kan lára àwọn ọmọ ológun ilẹ̀ wa ó mọ̀ bá rìn o. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́sàn-án òní.
Senate bows to pressure, give INEC sole power on transmission of results.
Nígbẹ̀yìn gbẹ̀yìn, Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wá gbà pé ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta ṣẹ́rí ń ta sọ láti fún àwọn àjọ tó ń ṣe àbójútó ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà lómìnira láti máa gbé èsì ìdìbò wọn jáde. Wọ́n ti wá padà wá tì wọ́n lẹ́yìn. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀ lọ́sàn-án òní.
Still on the headlines, man slumps as Edo pensioners stage protests.
Lásìkò tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Edo tí wọ́n jáde láti lọ ṣe ìwọ́de, ọ̀kan lára àwọn tí wọ́n jáde lọ ṣe ìwọ́de ọ̀hún ó gbẹ̀mí mì lẹ́sẹ̀kẹsẹ̀.
Falana asked Malami to enforce 62 billion US dollars Supreme Court judgment.
Àṣẹ tí ilé-ẹjọ́ àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ owó tùlùtùlù tó tó bílíọ̀nù 62 owó dọ́là, Fálànà sọ pé ó yá, Màlàmí, bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀.
And the last one is from the sporting angle, which is Nigerian para powerlifter banned for 30 months.
Ọ̀kan lára àwọn atìnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ọ̀kan gbòógì, òun ni wọ́n ti fi gbèdéke lé o ìpè fún odindi 30 oṣù kéegun rẹ̀ ó mọ̀ ṣẹ̀yọ lábala fìrìn tì í lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
We are on YouTube, Facebook, and Instagram. And on YouTube handle, you can kindly link up with us through Baba Gbagede Imo TV. Click on the subscription button there, and the next one is the notification bell, which gives you update concerning our program as it's dropping. And on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo. Follow, like, and keep sharing our programs through the Facebook handle and on Instagram, Gbagede Imo_22. These are the three social media handles you can link up with through our scintillating program. And in case you have your goods and services you want for advert placement, you can reach our marketing department through 070-3822-6160.
Farabalẹ̀ pé nọ́mbà yìí mọ̀jù yá pápápá.
070-3822-6160.
Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ láǹfààní àti pè wá sí nìyẹn àti òpó ìkànnì tẹ́ ẹ mọ̀ lọ bá rán wọn létí pé tí wọ́n bá ṣe ń wo Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, ẹ rántí tẹ subscribe. Lẹ́yìn yẹn, ẹ wà ní aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Absolutely.
Láti ẹnìkan ò tẹsẹ̀ bodò kó tó máa kígbe òtútù jàre. Bá a ṣe mú àwọn kókó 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 yẹn wá, ó yá, ẹ jẹ́ ká mọ já lulẹ̀ wìtì bí àpò ẹ̀wà. Kókó àkọ́kọ́ tá a mú wá lẹ́ẹ̀kan rèé o. Ọ̀kan lára àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, òun ló ti gbẹ́mìí mì lágbà ní àsìkò tí wọ́n ń ṣe ìwọ́de ìpolongo ètò ìdìbò ní ìpínlẹ̀ Anambra. Lásìkò tí ọ̀rọ̀ yìí tó ń ṣẹlẹ̀, òun ni wọ́n ti wá ké sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Tochukwu Ikenga. Òun náà fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ òun ní ìṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀, ẹ a ò ní wá sọ pé kò ṣẹlẹ̀ nítorí àwíjàre kí tó wá tán lẹ́nu ṣáájú ọ̀rọ̀ ètò ìdìbò tí yóò ṣẹlẹ̀ ní oṣù ìkọkànlá ọjọ́ 6 lọ́dún tá a wà yìí. Òun ni wọ́n sọ pé wọ́n ń ṣe ìpolongo ìbò yẹn sílẹ̀, àmọ́ lásìkò ọbẹ̀ àwọn ológun tí wọ́n wà níbẹ̀, ọlọ́kan lára wọn tó ti padà wá gbẹ̀mí mì. Ṣùgbọ́n àwọn tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn, àìtí ìmọ̀ wọn o, àti rí pé ẹgbẹ́ kan ní pàtó òun ló fa ìkọlù ọ̀hún. Síbẹ̀ a mọ̀ pé ọ̀kan nínú wọn ó ti jọ́ lọ́hùn nípè.
A group of armed men thwarted the scheduled campaign of All Progressive Grand Alliance APGA in Ihiala local government area of Anambra State. Although no group has claimed responsibility for the attack, the gunmen were repelled by security operatives already present at the scene of the incident.
The police public relations officer in Anambra, Tochukwu Ikenga, confirmed the incident in a statement which reads that ahead of the governorship election to be conducted by the Independent National Electoral Commission, through a statement concerning the incident by the police public relations officer in Anambra State, Tochukwu Ikenga.
Lábala ètò ìròyìn kejì òun láti rí ìròyìn tó ń sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá gbà pé kò sẹ́ni tó ń gba kọ́ńbó lọ́wọ́ ìmú, kò sẹ́ni tó ń gba àkàtà lọ́wọ́ akitì o. Ilé àjọ tí ó ń ṣe àbójútó ètò ìdìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, ètò ìdìbò àpapọ̀, ẹ mọ́ bá ṣe yín lọ, a ti fi yín sílẹ̀ kẹ́ ẹ mọ́ ṣe láti mọ gbé ètò ìdìbò jáde gan-an bó ṣe yẹ kó rí o. Lásìkò tí wọ́n ń sọ̀rọ̀ yìí, òun ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé tẹ́ ẹ bá máa ṣe, ẹ jẹ́ kí àwọn òpó ìkànnì kó mọ já geere pẹ̀lú àṣẹ eléyìí tó wá láti ẹ̀ka ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àjọ NCC. Lẹ́yìn yẹn ni wọ́n tún tẹ̀lé àbá eléyìí tó jẹ́ ìkejì níbi tí wọ́n ti ń sọ wípé ó ní í ṣe pẹ̀lú ẹ̀ka 52, ìyẹn àbá tó ní tó wà pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé bẹ́ẹ̀ bá ṣe ń ṣe kẹ́yìn náà ó dá wà lómìnira ara yín, káwọn èèyàn lè mọ rí wò bí ìran, kó má di pé a mọ̀ dá èsì ìdìbò dúró káwọn nǹkan kí wọ́n lè rí nígbà tí ó bá yá, àwọn èèyàn sọ pé ó ní màgòmágó nínú. Àwa ti fi yín sílẹ̀ o, ẹ mọ́ bá iṣẹ́ yín lọ, ẹ ti wà lómìnira ara yín láti máa gbé èsì ìdìbò jáde. Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń ló sọ bẹ́ẹ̀.
Amid increased calls that election results should be transmitted electronically, the Senate bowed to pressure and gave the Independent National Electoral Commission, INEC, the sole power to determine the mode of transmission of results. This followed the reversal of the Senate's earlier decision that INEC may consider the electronic transmission of results provided national network coverage is adjudged to be adequate and secure by the Nigeria Communications Commission. This is coming as a welcome idea for the INEC under a new amendment of Clause 52, Section 2 of the Electoral Act Amendment Bill. The Senate resolved that voting at an election and transmission of results under this bill shall be in accordance with the procedure determined by the Commission, which may include electronic voting.
Lásìkò ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Edo tí wọ́n ṣe o, ọ̀kan lára àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ọ̀hún, òun ló dìgbò lulẹ̀, ló wá di gbígbé dìgbàdìgbà. Bí ìwọ́de ọ̀hún ṣe ń lọ ni wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ̀nyí, wọ́n dí ojú ọ̀nà Ring Road gbágbágbá o ní ìlú Benin, Benin City gangan tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Edo. Ṣùgbọ́n bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́, Gómìnà Obaseki ó sọ wípé ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe lóhun ò tí ì san owó àjẹmọ́nú yín fún yín, àwa ti ṣe, ẹ̀yin lẹ̀ tí ì rí, yóò tó dọ́dọ̀ yín, ẹ ṣáà fọkàn yín balẹ̀. Ṣùgbọ́n bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀, àṣà ní wá wò ó kí ọkùnrin yìí kó wá kú pátápátá. Àgbẹ̀ yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, owó ní Yorùbá sọ ni wọ́n bá gbé ní pápápá, ó bá di ilé ìwòsàn tí ń bẹ nítòsí. Àmọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n sọ pé àjẹ́lẹ̀ eléyìí tí gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Edo, ìyẹn Godwin, ìyẹn Adams Oshiomhole, eléyìí tó ti jẹ sílẹ̀, òun ló tún wá ṣẹ́jọ pẹ̀lú eléyìí tí gómìnà lọ́lọ́ ní ìpínlẹ̀ Edo, Godwin Obaseki, tóun náà tún wá jẹ́lẹ̀. Ẹ bá wa sanwó wa o, òun láriwo tí gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Edo tí wọ́n ń pariwo káàkiri pẹ̀lú àwọn káàdì pélébé tí ń bẹ lọ́wọ́ wọn pé àwa fẹ́ gbowó àjẹmọ́nú wa, a gbọ́dọ̀ jẹ́ òògùn aláàrú ò gbọ́dọ̀ gbẹ. Ìròyìn yẹn ń bẹ́ẹ̀ níbi tó ti ń sọ wípé ọkùnrin kan ló dìgbò lulẹ̀ lásìkò tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Edo tí wọ́n ń ṣe ìwọ́de oníwọ́ọ́rọ́wọ́.
An elderly man on Monday collapsed in Edo State as retirees protested over their unpaid pensions and gratuities by the state government. During the exercise, the senior citizens disrupted the flow of traffic at the old Ring Road in Benin City, the state capital, while airing their grievance. Most of them, dressed in black top and black trousers, carried placards bearing different inscriptions like "Governor Obaseki, please pay us our gratuity." All were all saying, "Pay us our gratuity." As this information carries, it's showing that suddenly one of their colleagues slumped, a situation that forced the other protesters to suddenly rush him to a nearby hospital for treatment. According to them, the non-payment of the gratuity dates back to the administration of former Governor Adams Oshiomhole. While noting that they have had enough, the retirees insisted that they have been denied their harmonization of their pensions in Edo State and that the harmonization is backed by what is not so good to them.
Tẹ̀yin bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ mọ́ lọ tààràtà sí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, ẹ tẹ subscribe, Ẹ rí aago ìránnilétí ń bẹ̀ tí ó mọ̀ sí yín gbẹ́rẹ́ pàkọ́ pé òfófó o, wọ́n tún ti bẹ̀rẹ̀, kẹ́ mọ́ gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Tàbí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ lè lọ sórí Instagram wa, gbàgedeìmọ̀_22. Tó bá sì jẹ́ ìkànnì tọrọ yín lẹ́ka wa ní gbàgedeìmọ̀live@gmail.com. Ẹ sì lè bá wa dòwò pọ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí láti pe ẹ̀ka ìpolówó ọjà wa, 07038226160. Ìròyìn míì tún rèé níbi tó ti ń sọ wípé itọ́ kì í balẹ̀ kó tún padà sẹ́nu o. Fálànà ti sọ fún Màlàmí pé ó yẹ wá gbéṣẹ́ ṣe lórí àṣẹ tí ilé ẹjọ́ àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà, ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pa lórí gbígba gbèsè tó ń lọ bíi bílíọ̀nù 62 owó dọ́là. Bí Fálànà ṣe ń sọ, ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ọdún 2018 òun ní ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n pàṣẹ pé ní wàràǹṣeṣà, ó yẹ lọ gba gbèsè yìí kẹ́ ẹ gbà á wọlé o, látàrí ohun tó ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ alákòóso fún ilé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Timipre Sylva, tí wọ́n sọ pé ó ní láti wá síwájú ilé ẹjọ́. Bó ṣe débẹ̀, wọ́n rí ọ̀rọ̀ gbèsè yìí ni wọ́n bá sọ pé ó yá ní pápápá, ẹ lọ sọ padà fún. Nínú lẹ́tà tí Fálànà fúnra rẹ̀ kọ, ó ní àwa jẹ́ agbẹnusọ fún ọ̀jọ̀gbọ́n Ọmọ́tóyè Olóròdé àti Jáyé Gaskia tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ People's Alternative Political Movement. Àwa ń sọ pé ó yá ní pápápá, ẹ lọ dá a padà gẹ́gẹ́ bí àṣẹ tí ilé ẹjọ́ gíga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2018. Ìròyìn yẹn ń fọ́ rere rẹ̀ níbi tó ti ń sọ wípé Fálànà ti sọ fún Màlàmí ìpè ó yá o, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ láti gba gbèsè eléyìí tí ẹni tó jẹ́ alákòóso fún ilé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó fà á tí ó wá fi jẹ ilé iṣẹ́ méjì kan, ẹ lọ dá padà pápápá, bílíọ̀nù 62 owó dọ́là.
A senior advocate of Nigeria, Mr. Femi Falana, has asked the Attorney General of the Federation, Mr. Abubakar Malami, to recover a 62 billion US dollar debt owned by six international oil companies. In a letter dated October 8 and obtained by the situation of this information, Falana said the Supreme Court in 2018 had ordered the federal government to immediately recover the debt, but based on the posture of the Minister for State or for Petroleum, Timipre Sylva, we are soliciting for Professor Omotoye Olorode and Jaiye Gaskia of the People's Alternative Political Movement, PAPM, on whose behalf we write this letter, Falana said. Our clients have instructed us to remind you that the federal government has not enforced the above-mentioned judgment of the Supreme Court of Nigeria delivered on October 20, 2018.
Lábala ẹ̀ka ètò eré ìdárayá, ìròyìn tó ń jáde ń bẹ̀ ló ń sọ wípé ọ̀kan lára àwọn àgbà atirin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni wọ́n ti fi òfin de o kí eegun rẹ̀ mọ́ ṣẹ̀yọ mọ́ fún odindi 30 oṣù, 30 good months. Òun ni wọ́n fi sọ pé kò gbọ́dọ̀ wá tirin mọ́, kó mọ́ lọ́wọ́ sínú kíkópa nínú ohunkóhun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Kẹ́hìndé lórúkọ rẹ̀, ó sì ti gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Paralympic eléyìí tí wọ́n gbá ní Rio de Janeiro lọ́dún 2016, níbi tí ó ti wà ní agbọ́ní tí àwọn ọkùnrin tí wọ́n ń ti rin tó tó kìlógíráàmù 75 nígbà tí ó fi di ọdún 2020 March 9. Òun ni wọ́n wá kẹ́fí pé nǹkan kan wà lára rẹ̀ lẹ́yìn tí wọ́n ti parí ìdíje AAF tí wọ́n ṣe ìdíje rẹ̀, Adverse Analytic Findings. Lẹ́yìn tí wọ́n wá sọ tí wọ́n ṣe àyẹ̀wò yẹn tán ni wọ́n ní ó lo oògùn olóró lásìkò tí wọ́n ń ṣe ìdíje eléyìí tó ti gba ife ẹ̀yẹ ti wúrà yẹn o. Látàrí èyí, nítorí pé ó fi ọ̀nà ẹ̀bùrú ó fẹ́ fi gbà á mú àwọn tó kù lọ́wọ́, kó tó wá di pé Ọlọ́run ti ẹ̀ bá ṣe ó gba àmì ẹ̀yẹ oníwúrà, kí eégún rẹ̀ ó má ṣẹ́ yọ nínú ẹgbẹ́ títinrin ìdíje èyíkéyìí fódìndé 30 oṣù ńlá àwọn ìròyìn tá a kó wá lónìí o.
And from the sporting angle, before we call it a wrap, the International Paralympic Committee, IPC, has banned former Paralympic champion para powerlifter Paul Kehinde for 30 months for an anti-doping rule violation, ADRV. Kehinde, who won gold at the Rio 2016 Paralympic Games in the men's up to 64, 65 kg, returned an adverse and analytical finding, AAF, for prohibited substance in a urine sample provided out of competition in March 9, 2020. The substance were hydrochlorothiazide and its metabolite and Antiloride, which was a banned substance for any of the sporting athletes in the competition or thereafter. These are the stories for the national news for today. And in case you're just joining us, we have our three social media handles which you can link us with. And that is on YouTube, Baba Gbagede Imo TV. Kindly click on the subscription button for you to subscribe and click on the notification bell for more updates concerning our program as it drops. And on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo. And on Instagram, Gbagede Imo_22. And for advert placement of your goods and services, for you to get to know what the world needs to know about what you're dealing with, you just need to give this call to 0703 822 6160, 0703 822 6160 for advert placement. From my own side, I want to wish everyone in diaspora and within the four corners of the country to have a blessed day ahead. I am yours faithfully, Rabi Lalawa.
Ẹ bá ṣe mọ ṣe náà nìyẹn, kémi náà tètè mọ dágbére lé lápálá bí. Èyí láàmú fi ṣe lọ lọ́sàn-án tòní. A kí gbogbo yín lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tí a bá ti láǹfààní àti máa wò wá. Èmi ti yín tòótọ́, Olóyè Adéolú Dámilọ́lá Josephs. Ire o.